Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, àtẹni tí ò sínú ẹgbẹ́ tó fẹ́ràn yín.
Ee. Àmọ́ wọ́n bá yín sẹ́gbẹ́.
Kọ̀ọ̀kan sínú ẹgbẹ́ ni o, àmọ́ fẹ́ yín bẹ́ẹ̀ nínú báyà rẹ̀.
Ibẹ̀ nù kan rẹ̀.
Gbogbo bí ẹ dé lónìí, ẹ ní takú mẹ́.
Àmín. Ẹ wo bá ti sàmì jántí ọ́.
إلى ربي وليس إلى سواه.
Abọ́lá gbogbo jama àti bẹ́ẹ̀ bí àti bẹ́ẹ̀ lọ́hùn. Haji Muhammad Saheed mọ́tàgbàmẹ́lẹ̀ wá ọmọ orin.
Ṣéhù.
Ọ̀sán àlùbáríkà.
Ṣéhù.
Wọ́n sọ pé tí n bá ti ń dá akọ rẹ̀, máa sọ pé ṣéwù.
Ṣéhù.
Kọ́lá mi lè ní wẹ́lá wà ní ṣéwù náà láàmú yọ.
Ní Kwara State.
Èmi tí mo wé fún jọ́nà nì. Ọlọ́mọsá jẹ́ mi rè ókú.
آمين.
Èèyàn kan tó fẹ́ràn òótọ́ púpọ̀ ni. Lọ́jọ́ ní ká fara sọ̀rọ̀ ṣéwù sọ̀rọ̀ nípa
Òótọ́.
kìí sì ṣalákòsí, kìí sì ṣèyí sọ̀rọ̀.
Allah.
Tọ́pìkì tó wá fún mi tẹ́ ẹ fún mi papọ̀, ó ní pé ìjíṣẹ́ Ọlọ́run tá à ń jíṣẹ́ yìí, báwo ló ṣe yẹ ká jẹ́?
Lójú ọ̀nà tá a wà yìí, báwo lèyẹn ti jẹ́ tí fi lábọ̀?
Ẹ̀yin náà wọ́n ní pé gbogbo social media lu iná báyìí.
Ehoro.
Àwọn kéékèèké bẹ́ẹ̀ bóde, wọ́n ń ṣépè, wọ́n ń bèèbú lórúkọ ẹ̀sìn. Ṣé ìjíṣẹ́ Ọlọ́run tá à ń wí yìí, ṣé kò ní guideline ni? Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ wa, tẹ́ ẹ bá ti mọ̀ májẹ̀mú tá a fi jíṣẹ́ Ọlọ́run, ẹ̀ lè mọ̀ jíṣẹ́ Ọlọ́run.
Allah.
كريم لا يرد سؤال عبده.
Kálukú bá ti ra fóònù, Ọlọ́run sì ti ṣe é, ó ní dátà, yóò gbé síwájú lóko ẹ̀sìn ìsọ tiẹ̀ lọ.
Ee. Ó máa fa sọ tó máa gbàgbé ẹ̀mí ẹlẹ́ni já.
Àwa ṣe rádaràda bẹ́ẹ̀ títí gbogbo aṣọ yìí ti ń bẹ lára Islam, ẹ̀sìn kò á yàtọ̀. A sì ń pèrè àwa mùsùlùmí.
Àpèrè àwọn mùsùlùmí o.
Bẹ́ẹ̀ ni ká wọ orí Facebook abábàríkà, tó bá rí tọ́pìkì míì, tó bá jẹ́ mùsùlùmí tó rí rẹ̀ pé wọ́n yẹ kó káwọ́ lẹ́nu pé sínú ẹ̀sìn tí mo wà náà nì.
La ilaha illallah. Níbi àti bàjẹ́ dé.
Aláwọ̀ máa ń sọ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lóòótọ́ la yọ̀ǹda fún yín kẹ́ ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Àmọ́ nǹkan mẹ́ta lẹ́ẹ̀fi pèpè. Gbogbo ẹni tí ó bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta tí ń bá ń pèpè, ń pèpè sójú ọ̀nà èṣù.
Allah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bẹ́ẹ̀ bá sì ti ń gbọ́ wá sí rẹ̀, ìwọ tó ń bá ń gbọ́ náà, ẹni èṣù ìwọ náà.
Ní èṣù ni ọ́.
بسم الله
Rahman Rahim.
Bàbá Bàríkà, odidi áyà lọ́lọ́mú wa. Kì í ṣe gbogbo wa lòjíṣẹ́ Ọlọ́run.
Gbogbo wa kọ́.
Ìyẹn wé láwà ní òní kójú òṣìṣẹ́ Ọlọ́run.
Ọ̀hán.
Ìyẹn dárúkọ sí òní ojú òjíṣẹ́ Ọlọ́run.
Ìyẹn sọ lárúbáwò ní ojú òdì sí Ọlọ́run.
Ìyẹn lè mọ kéwú kọ́wé tó òjíṣẹ́ Ọlọ́run.
Wàláyé.
Tá lòjíṣẹ́ Ọlọ́run gan? Báwo wọ́n ṣe jíṣẹ́ fọlọ́run? Ọlọ́run ní ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ìjọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti wà nábì náà fúnra ara rẹ̀. Ìdìbò.
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن.
Allahu Akbar. Ọ̀sẹ̀ wàfà. Ẹ sì sọ Ìsìlámù lóko burúkú.
إن ربك هو أعلم بمن ضل
Bá a bá múra, bá a bá múra, àti jẹ́ mùsùlùmí ó sì máa tì wá lójú.
عن سبيله.
Wájú ẹ̀sà sí nìkan fún ọ lónìí o. Ọ̀dà fún ọ kọ́ ọmọ Ìsìlámù kan tó mọ mùsùlùmí.
Allah.
الله أكبر.
Ó lóore fún ọkọ ọmọ Ìsìlámù ṣáájú kọ́ tó mọ mùsùlùmí.
Tó ń tọ́ ọba mọ mùsùlùmí, tó ọba mọ Ìsìlámù, ọ̀ sàkóso Ìsìlámù.
Ọ̀ ní sí Ìsìlámù.
Ẹ gbìyànjú ẹ mọ Ìsìlámù. Tẹ́ ẹ bá sì fẹ́ mọ Ìsìlámù, ẹ lè mọ lérí àwọn ẹnìkan. Ẹ lọ lè wá Al-Qur'ánù, ẹ sì wá hadísì. Méjèèjì ní jẹ́ Ìsìlámù. Gbogbo rádaràda yòókù tá à ń bá kiri, Ìsìlámù kọ́. Kálukú sì fẹ́ nú ilé bàbá rẹ̀.
Àwọn ṣe à ń ṣe bá.
ادع إلى سبيل ربك
Ẹ pè wọ́n pẹ̀lú wisdom. Alákọ̀ọ́kọ́ nìyẹn, ẹ gbọ́dọ̀ apply wisdom. Ẹ fi ju Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni àfisẹ́rán, ẹ wọ́n ṣe apply wisdom. Ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Khadija.
Radiyallahu anha.
Ẹ wo wisdom. Kò sọ pé òun ọ̀fẹ́ Khadija.
Allah.
Kò tí ẹ ní ìrò pé òun lè fẹ́ tó Khadija yẹn jù lọ.
Igi mú jìnnà sábàrí.
Ó wá apply wisdom. Ó fi pe Àdíjà sójú ọ̀nà ẹ̀sìn. Tó bá lọ bá Àdíjà tajà lọ́jà, tó bá Àdíjà sọ pé lápẹ̀júwe tàkìní yìí ní 5,000.
Allah.
Tó bá tà á tán, yóò rí ìtà ní 7,000.
Allah.
Sọ fún tó bá jẹ́ wọ́n ní 5,000 lọ́wọ́ kó fún ọlọ́jà. Bàdìjà gbọ́wọ́ wá lórí wà ní ọ̀gá mi, 5,000 lẹ́ni ìta.
Lóòótọ́.
Ṣùgbọ́n gbàtà débẹ̀, ọjà yẹn yí padà, mo rí ìtà ní 7, 5,000 yìí ní 2,000 tó lérè.
Allah.
ادع إلى سبيل ربك بالحكمة
La ilaha illallah.
والموعظة الحسنة.
Ẹ dàkún. Ó àpá ìlà akáì.
ادع إلى سبيل ربك
Ẹ bá wọlé. Ẹni ọba fẹ́ wọlé, ẹjọ́ wọlé, ẹjọ́ bá jáde, ẹjọ́ jáde dàkún.
بالحكمة.
Wọ́n bá jẹ́ kálukú máa wọ àfáà tá à ń bẹ níta nísìnyí. Tẹ́ ẹ̀ wọ́n social media, ẹ̀sìn ní rádaràda, ẹ̀sìn kọ́lẹ̀ ń ṣe, ẹ̀sìn lélẹ́yìí o. Ẹ̀yin àfáà,
Allah. Allah.
àfáà gẹ́gẹ́ mọ̀ ń bá wí.
Eh.
Àlùkùránì ò fún yín láàyè kẹ́ ẹ dá wàhálà rẹ̀.
Allah.
Ẹ pé àfáà jáde, ẹbí mi béèrè pé ǹjẹ́ ànábì fúnra ara rẹ̀
Sallallahu alayhi wa sallam.
tó gba ẹ̀sìn yìí wá, ǹjọ́ sì ní ogun fúnra ẹ̀ ní? Ẹbí wọn, ẹ̀sìn fẹ̀sìn yìí dìdàkudà.
Ee.
Ẹ̀sọ́ dẹ̀sìn jàgídíjàgan.
Ẹ wọ́n sọ gbogbo mùsùlùmí di terrorist.
Ẹ̀sọ́ gbogbo mùsùlùmí di terrorist. Ẹbí wọn léèrè, ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá, ẹ̀dá àfà nígbà ẹ̀mú kankan kan tó lè yìí. Kọ́dà bí bàtà yí ọjà wọ̀ yìí.
Tẹ́ ẹ̀ hánà kọ́rí kálù.
Tẹ́ ẹ̀rọ ojú ní ìgbà tó ẹ fẹ́ parí ayé lẹ́yìn. Sáà nẹ́bí sì ní ogun fẹ́ nìkan rí fún rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gá wa sánù.
Ọ̀gá gbogbo àgbẹ̀ kò kéde ogun yarí pé ogun ti yẹ ẹ̀ka lọ, ànábì ọ̀sọ́ bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.